Good afternoon once again, and thanks for joining us on OSBC Radio 104.5 FM, Osogbo, Voice of the West, Nigeria. It's a Labor Matters, and today we have brought, yeah, an Aluta person into the house this afternoon. He's no other person than the Osun State NULGE President, Dr. Ogungbangbe Kehinde. Ah, how do I greet him? Isoleto.
Africa.
Aluta Continua, Victoria.
Asata.
Good afternoon.
Good afternoon, ma.
Why were you laughing when I said an Aluta man is in the house? Because we've always known Labour people as Aluta people. Why do they call you Aluta people? Is it that you foment trouble or what?
No, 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 not really. It's because, you know, when you say Labour people, we are the voice of the voiceless. We are supposed to be mouthpiece of our workers. And whenever they ought to talk and they don't talk, and we see that they are supposed to talk, we talk for them. So they feel that people will feel as if these people are, they have come their wahala again. No, we are not troublemakers.
You are not troublemakers.
At all.
You are not wahala people.
At all.
Anyways, thanks for joining us on Labour Matters on OSBC Radio. This program is put together by RATTAWU OSBC chapter, and we thank you for joining us.
You're welcome.
Yes, as a staff of a local government and as a number one worker in the state under the local government commission, we want to ask you some questions concerning the welfare of the workers under your union. That's why we have brought you here today.
It's all right.
When we talk about welfare of workers, and you as the state chairman, state president of NULGE, How have you been faring in this aspect?
yes. Well, it's a good thing. For, as a matter of fact, I want to appreciate God for putting me on that seat.
Okay.
To be the state president of NULGE in Osun State. So far, so good. I came in as the president on the 1st of June 2021.
Okay.
And so far, we have been able to, why we are there is for us to speak, like I said the other time, that we are supposed to be the voice of the voiceless.
Of the voiceless.
Everybody cannot be talking. Somebody must stand at the front to speak on behalf of others.
Others.
And that is why I am there. And so far, God has been helping us. Because I won't say me. Because I'm the state president, I have deputy president, I have treasurer. That this is my welfare officer here.
Okay.
I have a state, we call them the State Administrative Council. And we are just 13. And the State Executive Council, we are the State Administrative Council plus all the branch chairmen. We have 31 branches, that's three branches in Osun State.
Okay.
Include, that is 31 local government, including, I mean, plus the staff, local government staff, where we are, I mean, staff loans board, and the pensions bureau.
Okay.
So those are also our branches. So we have 33 branches. So when we say the State Executive Council, we made the state administrative, and myself and my exco and all the branch chairmen. That's the State Executive Council.
Thank you.
NULGE in Osun State.
And you've been taking very good care of your people.
God has been helping me.
God has been helping you.
Yes.
Under the general umbrella of NLC, what were you able to do for your people?
yeah, Well, when I came in, this issue of arrears that government is owing workers in the state, it is not, because my people used to ask me, when are they going to pay our arrears? When are they going to pay our arrears? It is not only NULGE that is being affected in this area. But what we have been doing is to appeal to NLC as the umbrella body to please present this case before the government, so as to, and whenever there is going to be any meeting, NLC will invite us. All of us will be there to discuss the matter. And now, and we believe that as this new government has come in, they have promised us that they are going to look into that matter.
Because some people have lost interest. Some people believe that no government can no longer pay this, but they have told us that they are going to look into the matter and do something about it.
Do something about it. Thank you very much. You know, this is January. Maybe by next week now we'll start seeing people of the local government putting plaques with nails on the road. You know, they will say they want to collect owó orí, receipt owó orí and things like that. And you know, some people do abuse your people. What will you do, or what have you been doing? You know, this is still part of welfare that we're talking about.
Yes.
You know, there are people out there who maim, who kind of abuse them, who use abusive words on them, who will not cooperate with them. And I see that most of the time your people go out there with policemen to work. What's your stake on this?
Well, the policemen that will go with them is just for people to know that they are supposed to cooperate with our members.
Okay.
Because we don't want our member, like you said, we don't want our member. I will not sit down and allow anybody embarrass my member simply because they are doing their lawful duties. Because this thing that we are talking about is their lawful duty, what they are supposed to do to generate revenue for the government. So what we are going to do there is, anytime they go out, the branch chairman of that local government will be there to make sure that there is no problem. If anybody wants to embarrass them, he will passionately appeal to them. These are things you are supposed to do to assist the government. You see, this is part of the world where we always think of what government will do for us. We are supposed to also think of what we can do to assist the government. So, but we will not foment trouble with anybody.
Okay.
But our members will be there, branch chairman will be there to tell them these and the are things they are supposed to do to assist the government. Pay this thing. It is when you pay all these taxes that government will be able to do things for you. I think that is what we are going to do.
Ẹ ṣeun, a dúpẹ́ àlejò wa. Ẹ̀yin èèyàn wa nílé tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, 104.5 FM Òṣogbo, alóró ìwọ̀ oòrùn Nàìjíríà, òun náà níbi tí ẹ já sí. Ètò tí ẹ̀ ń gbọ́ ẹni òun náà ni èyí tí ẹgbẹ́ òṣìṣẹ́ rédíò, tẹlifíṣàn àti àwọn tí wọ́n wà ní ìgbọ́nu àṣà tí wọ́n parapọ̀ tí wọ́n gbé kalẹ̀, èyí tó jẹ́ ti ẹ̀ka OSBC níbí tí a pè ní Labour Matter, ohun tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣìṣẹ́. Àlejò wa lónìí náà ni Dr. Ògúngbàngbé Kẹ́hìndé tí wọ́n jẹ́ ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ Ìjọba ìbílẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun.
ìjọba ìbílẹ̀.
Àwọn ni àlejò mi lónìí. Ẹ gbọ́ bí mo ṣe kí wọn lẹ́ẹ̀kan, mo ní ìsòlétò èdè àwọn ará bínú, wọ́n sì ti sọ fún wa ìdí tí àwọn fi máa lo ìsòlétò. Mo kí yín kú kalẹ̀.
Ẹ ṣé ma.
A fẹ́ wò ó torí ètò yìí a gbé kalẹ̀ fún gbogbo òṣìṣẹ́, kì í ṣe RATTAWU nìkan, kì í sì ṣe fún OSBC nìkan, gbogbo òṣìṣẹ́ pátápátá tó wà nípínlẹ̀ Ọ̀ṣun, àwọn ni a fẹ́ máa fi ètò yìí máa fi ràn lọ́wọ́ àti láti máa fi tají, ètò ìtanijí ni. Tá a bá wá sọ̀rọ̀ nípa ìtọ́jú àwọn òṣìṣẹ́ ní abẹ́ ẹ̀ka ti ìjọba ìbílẹ̀ tẹ̀yin jẹ́ adarí fún, tẹ́ jẹ́ ààrẹ fún, báwo lẹ ṣe ń tọ́jú àwọn òṣìṣẹ́ yín sí?
Well, Ọlọ́run ràn wá lọ́wọ́ ní area yẹn. Number one, a kì í fi wọ́n sílẹ̀, a máa ń yọjú sí wọn.
Lóòrèkóòrè.
Lóòrèkóòrè.
Kì í ṣe pé ẹ kàn jókòó sóṣogbo, àbí?
A kàn jókòó sóṣogbo, and if there is any problem anywhere, Ọlọ́run ti ṣeun, tẹlifóònù wà, wọ́n á pè. Tán bá pè mí, wàhálà ṣẹ́ ń wà níbi báyìí o. Àwọn areas kọ̀ọ̀kan wà tó yẹ pé ẹ̀yin gan ò ní expect pé nǹkan kan máa ṣẹlẹ̀, nǹkan lè ṣẹlẹ̀, wọ́n á pè. Tán bá dẹ̀ ti pè, ojú ẹsẹ̀ náà la máa gbé ìgbésẹ̀ láti make sure pé a attend sí situation yẹn. Àwọn areas times kan wà tí, in fact, when I came in, ìjà ṣẹlẹ̀ ní local government wa kan ní Àtàkùnmọ̀sà East. Àwọn tọ́ọ̀gì wọnú ọgbà, wọ́n lọ ná olórí òṣìṣẹ́ níbẹ̀. Ojú ẹsẹ̀ ni alága NULGE ní local government yẹn ló pè mí pé báyìí báyìí ló ṣẹlẹ̀ o. Ojú ẹsẹ̀ náà la gbé ìgbésẹ̀ láti lọ síbẹ̀. A dẹ̀ make sure wípé gbogbo àwọn tí ọ̀rọ̀ yẹn, tí ajé ọ̀rọ̀ yẹn já tó sí mọ́ lórí la gbé pè wá sí Òṣogbo, wá sí ministry. Inú mi dẹ̀ dùn wípé àwọn tí wọ́n wà ní ministry, àwọn aláṣẹ, àwọn olóṣèlú tí wọ́n wà níbẹ̀ nígbà yẹn, wọ́n ṣe dáadáa. Wọ́n fọwọ́ ẹ̀rẹ̀ hẹ̀hẹ̀ mú pé.
Olóṣèlú ká fọwọ́ ká tàpá ká pamọ́lẹ̀ rárá. Wọ́n pè wọ́n, wọ́n dẹ̀ jẹ́ kó yé wọn. Àwa jẹ́ kó yé wọn pé àwọn èmi gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́ NULGE, mi ì ní gbà, mi ì ní jókòó kí ẹnìkan kan lọ́ọ́ máa na ọmọ ẹgbẹ́ mi. I won't allow that. Mo dẹ̀ jẹ́ kí ní Àṣe so láwọn orí àti nǹkan bá tí wàá ti ṣẹlẹ̀ bẹ́yẹn, lójú ẹsẹ̀ náà la máa attend sí.
Ẹ ṣojúṣe yín. Ẹ ṣe àdúpẹ́. Ẹ jẹ́ ká wá wò ó pé ní abẹ́ àbúradà agbóòrùn ẹgbẹ́ òṣìṣẹ́ gangan gan tá a mọ̀ sí NLC, kí ni ipa tí NULGE ń kó láti dáàbò bo àwọn ọmọ ẹgbẹ́ NULGE? Ṣé kìí ṣe pé ẹ wà ń bẹ̀, wọ́n kàn ń tójú yín yàn yín mẹ́bọ̀?
Ah, rárá rárá, NLC gan kì í ṣe bẹ́ẹ̀ yẹn. Nǹkan tó bá kan, tó bá tọ́ sí affiliate kọ̀ọ̀kan ni wọ́n máa ń ṣe fún wọn. Àwọn náà ń dara, wọ́n ń dọwọ́ bo everything pé à eléyà wa nìkan. No, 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 no. N tó bá yẹ, tó bá tọ́ sí affiliate kọ̀ọ̀kan náà máa ṣe.
Tó bá yẹ fún ọmọ ẹgbẹ́ ní ìdí kọ̀ọ̀kan.
Ní ìdí kọ̀ọ̀kan.
Tẹ́yìn náà sì ń jà fún tọ̀dọ̀ yín náà, ó sì ń bọ́ sí yín lọ́wọ́. Ẹ ṣe àdúpẹ́. Mo sọ ní fúrìfìtì lẹ́ẹ̀kan pé inú oṣù yìí báyìí, tó bá yá, á rí àwọn ọmọ òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀, wọ́n ó bọ́ ọ́ta, wọ́n fẹ́ gba owó orí tó yẹ, wọ́n máa béèrè ìwé owó orí tó jẹ́ pé ó yẹ ká máa fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká máa fi hàn wọ́n. Ẹ ó yẹ mú bàbá ìwé owó orí mi rèé o, ṣùgbọ́n ṣe lẹ́yìn ó kó ìṣó tẹ́lẹ̀ mọ́ pákó, ẹ wàá gbé lórí títì tẹ́ máa fi táwọn èèyàn nípa ṣíṣe báyìí. Ẹlòmíì gan nínú àwọn òṣìṣẹ́ á máa jẹ̀gbájú lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ìmíì wọ́n faṣọ rẹ̀ ya, ìmíì wọ́n ṣe wọ́n kílẹ̀ rí sẹ́lẹ̀ yìí. Ṣó dìgbà tá a bá tó kàn ṣó mọ́ kínní káwọn ọmọọṣẹ́ yín tó àwọn ọmọ abẹ́ yín kí wọ́n tó gba ìwé ẹ̀rí ni?
Rárá, ṣe rí society tá a bára wa, òun ló fà á.
Àwùjọ tá a bára wa.
Àwùjọ tá a bára wa ló fà á, ló jẹ́ kí àwọn èèyàn wa náà ẹ fi ẹ tó bá jẹ́ pé ẹni tó bá yẹ kó sanwó, tó bá san láìsí wàhálà, a ní sẹ̀ máa lé anybody káàkiri.
Àwọn náà dárú ọgbọ́n
Olúkálùkù ló mọ ibi tó ti yẹ kó san owó yìí, ṣùgbọ́n tí wọ́n bá ti lé wọn kiri, wọn à ní san. And ẹlòmígbà tán bá gbé èso sójú ọ̀nà bẹ́ẹ̀ yẹn, Kò ní dúró láyé, á kọjá ni.
kò ní dúró.
Tí wọ́n bá dẹ̀ gbé sójú ọ̀nà, tí ó bá ń sáré bọ̀, táwọn òyà lójú ọ̀nà, á kọlù wọn. So láti má jẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀, láti máa ń gbé
Àwọn tó wá máa ń faṣọya mọ́ àwọn ọmọ ẹgbẹ́ yín lára, tá a faṣọya mọ́ wọn lára, tá a gbá wọn létí lórí pé wọ́n ń ṣiṣẹ́ wọn, kí ni ìgbésẹ̀ tẹ̀ máa ń gbé?
Well, sẹ́mi pé àwọn agbófinró wà. Iṣẹ́ táwọn èèyàn wá dẹ̀ ń ṣe, iṣẹ́ tó yẹ kán ṣe, iṣẹ́ òòjọ́ wọn tí ìjọba gbà wọ́n fún, òun ni wọ́n ń ṣe. In as much as tí ìbá ti ṣe àwa la kọ́kọ́ lù wọ́n, ẹni tó bá ti lù wá ti rúfin.
Orúfin.
Ó ti rúfin ni.
Ó ti lùjọba nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ìjọba ló lù àfọlọ́pàá mú ni. Òfin lókù tí ọwọ́ òfin lókù tá a máa fi tọ̀.
All right. Thank you so much, Dr. Ogungbangbe.
Thank you.
When His Excellency Senator Ademola Nurudeen Jackson Adeleke was sworn in, he made mention of autonomy. That is going to grant the local government this. How happy are you when you heard that?
As a matter of fact, I was the happiest that day because it really affected me directly. So I was the happiest. And when we talk about local government autonomy, it is not because of the local government workers. It is because of the downtrodden in Nigeria.
How do you mean?
Okay.
The money there is not for. Is it not political post that the money is going into? Is it not for the local government to develop? Which one is your own? Why are you happy?
It is for the development of at the local level. We are working at the local government and we live amongst our people. Yeah. If there is no development at the local government, at the local level, it will affect us. And let me tell you something. There is something we call rural urban migration in Nigeria. Why? Because the local government, the villages are not being developed. No infrastructural development at the local level. No good electricity, no potable water, no good road. No. So people tend to move from rural areas to urban centers. Why? And when we are supposed to have teachers at the local government, we are supposed to have doctors living at the local level, at the rural areas. But when they don't enjoy this infrastructure development, then they will tend to move from that rural level to urban centers. And people at the villages will begin to suffer. Before they can get good education, they have to move to township.
Before they can get quality health service delivery, they have to move to township. Before they can get good education, they have to move to schools in township. So, and if there is autonomy for local government, there will be development. There will be rural electrification, good roads. Local government will be able to construct roads. They will be able to at least do all this, provide these amenities at the local level. So.
Okay. Ṣé n tá à ń sọ ẹ̀, ṣé kìí ṣe pé n tínú yín dùn sí ni pé, ah, owó dé, ọbẹ̀ dé, bí wọ́n bá ilé kówó fún ìjọba ìbílẹ̀ nísìn, ẹ kàn mọ, ẹ mọ káàkiri, ẹ mọ sálẹ̀, ẹ mọ pé sápò ara yín? Ṣé kò ṣe pé nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ nínú yín fi ń dùn?
Rárá, nǹkan tó ń dùn wá nínú mo ti sọ ní èdè òyìnbó yẹn. Nǹkan tó ń dùn wá nínú ni pé àwa náà sẹ́yìn pé ká máa travel, ẹni tó ń ṣiṣẹ́ ní ibo ni mo lè pè sọ pé ó jìnnà jù, tó ń ṣiṣẹ́ lóṣù Òṣù lèmi ti ṣiṣẹ́ báyìí. Tó bá jẹ́ wípé àwọn village tó wà tó surround Òṣù yẹn, tí a ní a dẹ̀ láwọn health facilities tó good, tó lè fún wa ní, téèyàn lè ṣiṣẹ́ ńbẹ̀, téèyàn lè dúró ńbẹ̀, iná wà, omi wà, there won't be any reason fún ọ̀nà tó dá, there won't be any reason fún mi láti máa travel from Osogbo to Osu every day. I will want to sit down there. At least that will also assist me in, I mean, saving some money tí màá máa fi ra epo tó tún ti wọ́n yìí. So kì í ṣe pé bóyá torí pé bóyá àti kówó sápò ló ń jẹ́ kí inú wa dùn.
Ó dáa, ẹ
But development at the rural level ló ń jẹ́ kí inú wa dùn, torí inú àwọn èèyàn wa náà tí wọ́n ń gbé lóko, inú wọn á dùn.
Ẹ ṣé, a dúpẹ́. Kí ni àjọṣepọ̀ tó wà láàárín ẹgbẹ́ òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ àti àwọn olóṣèlú tó ń darí ìjọba ìbílẹ̀, bíi àwọn alága, akọ̀wé alága and people like that? Ǹjẹ́ àjọṣepọ̀ tó dán mọ́rán máa ń wà láàárín yín bí?
Bẹ́ẹ̀ni, tó dán mọ́rán.
Pé bẹ́ǹṣì lẹ fi máa tú ká.
Ah, rárá, tẹ́ ẹ ti gbúròó wa pa àjà ní.
Àmọ́ béèrè náà ni.
Rárá, ṣe rí, kò sí bí ahọ́n àtẹnu náà máa ń jà, but àjọṣepọ̀ tó dán ó wà láàárín wa. In fact, a fẹ́ràn àwọn olóṣèlú dáadáa. Kí ni reason ni wípé àwọn náà ní ọ̀gá wa at that level. If there is anything tá a need, àwọn náà là á lọ bá. Ṣé ẹni tó ń tẹ́ ní di ₦1 tẹ́ lọ bá pé, "Ah, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ bá wá kíní yìí o," sáwọn ilẹ̀ wa máa bá jà ní gbogbo ìgbà? So àwọn ẹ lè so àjọṣepọ̀ tó dán ó wà láàárín wa.
Thank you so much. Want to see the relationship. Is there any cordial relationship between NULGE, members of NULGE, and the political office holders at the local government level?
Yes, yes, there is. And if you look at, there is a kind of harmonious relationship between NULGE and the political office holders at the local government. And we want them. Presently, there is no political office holders presently.
But at least when they come on board,
we want to, we are waiting, we are waiting Yes.
with warm embrace. What do you have for the people at home? A word of advice.
Well, like what we said the other time, very soon our people will go out to begin to collect revenue for the government. Please, I want to appeal to people. Please don't give us any problem. Pay your taxes so as to be able to assist the government.
Thank you so much, Dr. Ogungbangbe Kehinde, the Osun State NULGE President. We want to appreciate you for coming on the show. Ẹ ṣé gan tẹ́ wá.
Thank you.
Ah, sorry sir, Kábíyèsí sir. I was supposed to start with that.
Ọba kì í.
Ọba ń kí mi, ẹ ṣé a dúpẹ́, ẹ wá mú ìrùkẹ̀rẹ̀ dání.
Ah, Ààfin ló wà.
Ó wà láàfin. Ẹ ṣé, a dúpẹ́.
Thank you.
Comrade, àwọn nìkan kọ́ ni wọ́n wà níbí o. We have Comrade Adepoju Taofik, the State Welfare Officer. I said, Bọ̀dá Tao, káàbọ̀. And we also have Comrade Olatunji Bashiru, State Secretariat Staff, is here. Thank you for coming. On behalf of Temitayo Fagborun, the executive producer of this program, Paul Onite, the producer, and all the members of RATTAWU, Dupe Akinyemi appreciate you all. The DG, Mr. Rasheed Folaranmi, appreciate you all. My name remains Titilope Ajiboye. Until next week, when I come your way with yet another guest and another topic to be discussed, I say, please don't forget, pay your taxes. Do not foment trouble with the tax collectors. Thank you.